إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. نشهد أن لا إله إلا الله ولي الصالحين، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه ومن والاه بالحق والصدق إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a yìn Ọlọ́run Ọba, a gbé tóbi, a wá ìṣọ́ látàrí èṣù ẹni ẹ̀kọ́, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tí Ọlọ́run Ọba ti gbé jìnnà sí ìkẹ́ rẹ̀ láéláé. Nígbà tí a yìn Ọlọ́run Ọba yìí wípé òun ni ọba àṣọ alágbára tí kò ní orogún báyìí ó wò ó mọ́. Lábẹ́ bẹ́ẹ̀ là ń jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run Ọba ni, ẹrú Ọlọ́run Ọba sì ni. Ó jẹ́ṣẹ́ yìí fún wa pẹ̀lú òdodo, ó fi àlàyé ìdí rẹ̀ kún bó ṣe tó àti bó ti ṣe yẹ. Torí pé Al-Qur'ani ti jẹ́ ká mọ̀ pé Ànábì la yantiqu anil hawa in huwa illa wahyu yuha. Kì í ṣe bí ìfẹ́ inú ní ti ń sọ̀rọ̀ àbí ní ti ń hùwà. Ìmọ̀ tí a bá fi mọ̀, iṣẹ́ tí a bá fi rán ní gbé jáde. Ọlọ́run bá kí Ànábì, òun àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ń fi òdodo fi rin ìlànà yìí, tí wọ́n sì ń rìn pẹ̀lú òtítọ́. Àwọn tí wọ́n máa rìn bẹ́ẹ̀, àwa tá a máa ṣe bẹ́ẹ̀ títí fi di ọjọ́ ẹ̀san, kí Ọlọ́run jẹ́ kí ẹ̀san rere, àtúbọ̀tán dáadáa kó jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn ọmọ ìyá wa lọ́kùnrin lóbìnrin, lọ́nà tó súnmọ́, lọ́nà tó jìnnà, níbi tí ẹ ti ń gbọ́ wa, fàánú Ọlọ́run Ọba fi kí ẹnìkọ̀ọ̀kan wa. Ẹni tí ń bẹ ní lọ́wọ́ dùnú, Ọlọ́run jẹ́ kí dùnú wa máa pọ̀ sí i. Gbogbo ẹni tí ń bẹ ní ọwọ́ ìbànújẹ́ lórí ìṣesí kan tó kù díẹ̀ káàtó tí ò tẹ́ lọ́rùn, Ọlọ́run aláàánú tó já sí pé òun ni máa ń yí nǹkan padà sí dáadáa, kó yí sáà padà sí dáadáa fún kólòkó. Àtọrọ fún gbogbo àwọn tí wọn ò ní àlàáfíà tó jẹ́ ọba ọrọ̀. Àtọrọ fún gbogbo àwọn tí ìdààmú ń bẹ pẹ̀lú wọn, kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre, kó fi aláyàbalẹ̀, kó ṣàlékún ìmọ́lẹ̀ ìgbàgbọ́ sínú gbáàyè ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tó ń gbìyànjú láàyè yìí nínú nínáwó, nínú níná mímọ̀, nínú níná àkókò wọn àti tí Ọlọ́run Ọba bùn kálukú, àánú Ọlọ́run Ọba tí máa ń jẹ́ kó máa pọ̀ sí, Ọlọ́run yọ̀ǹda ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. A kí wa nígbà tí a tún fi ń rinlẹ̀ lẹ́ẹ̀kan sí pé Olúwa Ọba ni ọba olùṣẹ̀dá. Ọlọ́run Ọba, ọba Allah, òun ni ọba tí ó ṣẹ̀dá wa. Wa huwal Malik, òun ló sì ní wá, wa huwal mudabbir, òun ló sì ń tètò nínú gbogbo ìgbésí ayé. Dájúdájú òun ló dá wa, khalaqakum wa ma ta'malun, ó ṣẹ̀dá wa, ó ṣẹ̀dá ń tà ń ṣe. Dájúdájú gbogbo yòówù tó lè jẹ́ ìṣẹ̀lẹ̀, ó ṣẹlẹ̀ sẹ́dá, ó dé bẹ́ẹ̀ dá, ó ní lára ni, ó bànújẹ́ ni, ó dùn mọ́ ni, la yakhruju min qadarihi, kò lè kọjá dájúdájú ètò Ọlọ́run Ọba. Nǹkan kan ò ní ṣẹlẹ̀ tí nǹkan náà wà kọjá ètò Ọlọ́run Ọba àbí àmọ̀sí rẹ̀, wa qudrati, àbí tí ó wà kọjá agbára Ọlọ́run. Kò sì ní sí tí ó ṣẹlẹ̀ tí ó kọjá iradatillahi wa amri, in tí Ọlọ́run Ọba gbà lérò àti àṣẹ rẹ̀, kò sí nǹkan ọ̀hún tó fẹ́ ṣẹlẹ̀. Kò sì sí tí ó ṣẹlẹ̀ sẹ́dá kan, ó dùn mọ́ ní àbóbànújẹ́, tí ó wà kọjá hukmihi wa hikmatihi, ìdájọ́ Ọlọ́run, ètò Ọlọ́run Ọba, àbí hikma, Ìmọ̀ àmọ̀lù tí Ọlọ́run ọba fẹ́ mú jáde ń bẹ̀, kò ní sí kan tí ó wá ṣẹlẹ̀ tí ó wà kọjá gbogbo ń ta wí yìí pé li hikmatin, kò ní wá lásán, yóò nídìí. Bákan náà ni kò sí tí ó ṣẹlẹ̀ sẹ́dá, ó wà lọ́wọ́ bànújẹ́ ni, ó wà lọ́wọ́ dùnú ni, nǹkan dáa ni àbókù díẹ̀ káàtó, dájúdájú tí ó wà já sí pé ó kọjá ilmihi wa mashi'ati, yóò wà kọjá ìmọ̀ Ọlọ́run àbí màṣíyà Ọlọ́run, pé bọ́lọ́run ṣe fẹ́ kí nǹkan ó rí nìyí. Kò sì sí tí ó ṣẹlẹ̀ sẹ́dá kankan nínú ayé tá a wà ń bẹ àbí láyé káyè tí ó wà já sí pé ó kọjá adlihi wa rahmati, dọ́gbadọ́gba Ọlọ́run, déédéé rẹ̀ àti àánú rẹ̀. Alukurani fi rinlẹ̀ bẹ́ẹ̀ fún wa yí pé bàdà a'udhu billahi minash shaitani rajim. Walawla fadlullahi alaykum wa rahmatuhu fi dunya wal akhirah lamassakum fima afadtum fihi azabun azim. Eléyìí nínú Súrátù Núrù lọ́hùn. Àánú Ọlọ́run ọba náà ni gbogbo ẹ̀. Tó bá yẹ pé bá a ṣe ń hù ú, bá a ṣe ń ṣe é, ihun tá ń fọwọ́ fà nínú ayé, bá a ṣe ń tó tá ń ṣì tó ní, tó yẹ pé bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba fẹ́ fi bá wa lò ní, ihun tí ò bá máa ṣẹlẹ̀ sẹ́dá yóò kọjá àfaradàfá. Ihun tí ò bá máa ṣẹlẹ̀ sẹ́dá yóò kọjá ń ta lérò. Ọlọ́run ní bí ìbá ṣe àánú tèmi Ọlọ́run ọba, ìdẹ̀ra mi nínú ayé, kódà dálkìyámà, kì í ṣayé nìkan, kódà dálkìyámà, gbogbo àwọn tẹ́ bá pé wọ́n wà lìjánà ni, èmi ò bá wọná, láwùlà rahma, bí ìbá ṣe àánú Ọlọ́run ọba. Dájúdájú eléyìí ó jẹ́ kí a mọ̀ pé Olúwa ọba ò ṣe àbòsí ẹ̀mí kankan báyìí ó wù ọ́ ma, kò ṣe àbòsí ẹ̀dá rẹ̀ kan báyìí ó wù ọ́ ma. Gbogbo ohun tó bá ṣe déédéé rẹ̀ àtàánú rẹ̀ ló fi ń ṣe é. Gbogbo ohun tó bá wáyé lára déédéé Ọlọ́run àtàánú Ọlọ́run ọba náà ni, àti gbogbo àwọn tá a kà sẹ́yìn ni. Ohun tó wá tọ́ sí àwa tá a jẹ́ ẹ̀dá, haythu nuzulil bala, nígbà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ sí wa tó jẹ́ ìṣẹ̀lẹ̀ albala, gbólóhùn yìí wọ́n máa ń lò lil khairi wa sharri, wọ́n máa lò fún tó bá bá ní, ó jẹ́ dáadáa ní àbójá burú. Nítorí dáadáa tí a ṣe fáwọn mìíràn tó já sí pé ìdẹ̀ra ni fún wọn, òun náà ní ń ṣe sábàbí ìnira, òun ni wọ́n fi kódà mú bára wọn. Aburú tẹ́lòmíì sì ń rò pé aburú ni, ó lè jẹ́ sábàbí zẹ̀ríà ilal khair, sábàbí kan ni fún lọ síbi dáadáa, àtẹ̀gùn ni fún lọ síbi ire. Ilé tí wọ́n ló wà ní, àbẹ́rẹ́ ìṣesí tó ló wà ní, bóyá rí ìṣesí yìí ni Ọlọ́run ọba yutahhirak ló fi ń fọ̀ ẹ́ mọ́, ló sì fi ń dáàbò bò ẹ́. Dájúdájú àánú Ọlọ́run ọba ni gbogbo nǹkan, ká mọ̀ pé ìdẹ̀ra rẹ̀ àtàánú rẹ̀ ń bẹ ń bẹ. Àwa tá a wá jẹ́dá nígbà tá a bá ń bẹ lórí ìṣesí èyíkéyìí ní tá a bá wí, tá a ń bẹ ń bẹ, nuqabilhu bis-sabr, àfi ká fi sùúrù àtẹ̀mára fi pàdé rẹ̀. Ó dáa ní sùúrù àtẹ̀mára, ó kù díẹ̀ káàtó ní sùúrù àtẹ̀mára ká fi pàdé rẹ̀. Wa husnu zanni bi rabbina, ká sì ní èrò dáadáa sí ọba tó dá wa, tó ní wá, tó ń tètò gbèsè ayé yìí pé dájúdájú yaf'alu bina khayra, ká sì lágbèyìn lé pé dáadáa náà ló ń ṣe pẹ̀lú wa, ọba wa kì í ṣe aburú. Wa adamul qanuti min rahmatillah, a gbọ́dọ̀ jákàmánà níbi oore Ọlọ́run ọba o, níbi ìdẹ̀ra Ọlọ́run ọba ká má jákàn. Dájúdájú Ọlọ́run ọba ni ọba dáadáa ni. Eléyìí ní ìpìlẹ̀ al-ijtihad wa muhawalati ijad al-hal tí ẹ̀dá máa ń ní, husnu zanni billah, ẹ̀dá máa ń ní láti fi gbìyànjú, láti fi palẹ̀ mọ́ wípé mò ń wọ́nà àbáyọ sí n tó dàbí pé kò tẹ́ lọ́rùn, àbẹ́rẹ́ ìṣesí tí mo wà tí ò tẹ́ mi lọ́rùn yìí. Eléyìí ní ìpìlẹ̀ lọ́dọ̀ ẹ̀dá, kó fọkàn sọ́dọ̀ Ọlọ́run wípé dáadáa ni ó ṣe, kó sì wá ṣe ittikhaz bil asbab, kó ní intizar fún kí ni ó, faraja min Allah, ìpè Ọlọ́run ọba yóò ṣe ìṣípayá fún òun. Dájúdájú àwọn ènìyàn lọ́nà yìí, àwọn olùmọ̀ lọ́nà yìí, wọ́n pín àwọn èèyàn sí mẹ́ta. Wọ́n ní bí nǹkan bá débẹ̀ dà á, Mẹ́ta ni àwọn èèyàn pín sí ń bẹ. Ọ̀kan, àwọn ìpín kan ń bẹ tó yẹ pé la yarda wa yusi zanna billah, ihun tó dé bá ò ní tẹ́ lọ́rùn, àmọ́ yóò tún máa ro èrò búṣọ Ọlọ́run ọba pé kò lè dá mọ́. Fayudifu ila bala'ihi bala'an akhar, yóò bá tún fi kún títí ń ṣe tẹ́lẹ̀ àdánwò mìíràn, nítorí pé kò tún gbára lé tó yẹ kó gbára lé. Àwọn kan sì ń bẹ yasbir walakin ya'jiz ani sa'i, yóò ṣe sùúrù, kò ní tún gbìyànjú, yóò tún dúró lérí bẹ́ẹ̀ lórí sùúrù, kò ní gbìyànjú, yóò kàn dúró pa, yóò kàn jákàn mọ́ná níbẹ̀, yóò bá wà bẹ́ẹ̀, yóò sì máa tàtẹ̀ mọ́ra bẹ́ẹ̀. Rárá o, eléyìí ńkọ́ o, kí ni ó ṣẹlẹ̀ sí? Yashtadda alayhi al-bala, ìnira tó bá ò ní yẹ kò nígbò, nítorí pé kò gbìyànjú, láàbí dùá láàbí sádàká, kò gbìyànjú pẹ̀lú àdúrà, kò gbìyànjú pẹ̀lú sàárà, kò gbìyànjú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ìrìn rẹ̀. Báwo ló ṣe fẹ́ bọ́ níbi tí í ṣe yìí? Àwọn míì wá ń bẹ tó yẹ pé yasbiru wa yuhsinu zanna billah, yóò ṣe sùúrù, bọ̀tọ́ bá ṣe sùúrù ọ̀hún, ẹ tún rí pé yóò sì mọ̀ pé Ọlọ́run ọba ó ṣe é, yóò sì wá múra, yóò múra yas'a lil mudafa'a, yóò máa gbìyànjú pé bóòlù Ọlọ́run ó ṣe gbé ìnira yìí kúrò, bóòlù Ọlọ́run ọba ó ṣe gbé ìdààmú yìí kúrò fóun, bisadaqati wad-du'a was-salawat, pẹ̀lú máa ṣàdúrà, máa bẹ lọ́hùn, yìí máa ṣètọrẹ àánú, àbí máa sọ̀rọ̀ rẹ̀, fílil khairat, gbogbo èyí tó bá lágbára mà. Lábẹ́ eléyìí, Alukurani ni ma asaba min musibatin illa bi idhnillah, kò sí ní tí ó dé bá yín tí ó wà kọjá yọ̀ǹda tèmi Ọlọ́run, kódà kó wáyé látọ̀dọ̀ ta, kò lè ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run ọba. Wa man yu'min billahi yahdi qalbah. Àmọ́ bó o bá jẹ́ ni Ọlọ́run, lẹ́ẹ̀kan náà ìmọ́lẹ̀ á tàn pé báyìí ni ó rìn kó o fi bọ́ lọ́wọ́ àdánwò. Ìgbàgbọ́ ní ṣiṣẹ́ eléyìí. Wallahu bi kulli shay'in alim. Wallahu bi kulli shay'in alim. Kò sí ń tọ́lọ́hun ò mọ̀ nípa rẹ̀. Fàáyà yìí jọ́ yìí fi kún bí tá a ti ń bọ̀, àwọn àlàyé tá à ń ṣe bọ̀ ni pé kò sí nǹkan ọ̀hún tí ó kọjá kíni o, tí ó kọjá qadarihi wa kudratihi wa iradatihi wa amrihi wa hukmihi wa hikmatihi wa ilmihi wa mashi'atihi wa adlihi wa rahmatihi. Kò sí ntẹ́dá kan fẹ́ dá ṣe tí ó kọjá gbogbo àwọn nǹkan wọn ni. Ètò Ọlọ́run ọba nínú ọlá rẹ̀, nínú ètò rẹ̀ ni, nínú ìmọ̀ rẹ̀, nínú mímọ̀ ṣe ẹni, nínú agbára rẹ̀ ni, nínú pé ó fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ni. Ó lè jẹ́ pé ọ̀nà kan ni wọ́n gbà ṣe sábà bí, ọ̀nà míì náà gbà ṣe sábà bí ẹ̀, ṣùgbọ́n dé yòówù tó débẹ̀, mọ̀ pé Ọlọ́run ọba mọ̀ nípa ẹ̀, òun ló sì lè mú kúrò fún ẹ jùlọ. Wá gbìyànjú kó ṣe ittikhaz bil asbab as-salihah at-tayyiba al-mashru'a, èkó mú sábà bí èyí tó dáa tó bẹ́sìn mú, kó o mú kún kó o lè fi bọ́ lọ́wọ́ eléyìí. Ọlọ́run bá kí anabi Muhammad sallallahu alaihi wa sallam, anabi tó kọ́ wa wípé ajaban li amri mu'min, ọ̀rọ̀ mùmíní ó ọmọ ṣe nílé mà olùgbàgbọ́ òdodo, ó ní inna amrahu kullahu khair, gbogbo nǹkan yányán la ṣe fún ní dáadáa, gbogbo ọ̀rọ̀ rẹ̀ ló dá. Wa laysa zalika li ahadin illa lil mu'min. A ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan àfi olùgbàgbọ́ òdodo. Olùgbàgbọ́ òdodo ló máa ń jẹrú èrè yìí. Ànábì wa tẹ̀síwájú nú àlàyé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé ànábì tẹ́ ń wo ni alálàyé ni. Ó ní in asabathu sarra shakara, bí ìdùnnú bá dé bá ìmúore ni, bó bá ti sí mọ́re ni, fakana khayran lah, yóò bá tún máa dáa fún fikún. Wa in asabathu darra, bí ìnira bá sì bá, sabara fakana khayran lah, yóò tún ṣe sùúrù, sùúrù tó tún ṣe ni yóò tún di oore máa lọ́wọ́. Rawahu Muslim. Lẹ́yìn eléyìí, àkọlé àlàyé wa tí ò ní náà ní tá a pè ní albala'u muwakkalu bil mantiq. Àdánwò ọmọ ẹ̀dẹ́ ènìyàn ń bẹ lára in tí ń tẹnu rẹ̀ jáde, ọ̀rọ̀ tí ń sọ. Ọ̀rọ̀ a máa bí àdánwò, ọ̀rọ̀ a máa bí ìdánwò, ọ̀rọ̀ a máa fa burú fúnni, a sì máa ṣe kíni, a sì máa fa dáadáa fúnni nínú tá à ń sọ ni. Àwọn Yorùbá wọ́n ní ọ̀rọ̀ náà ní yọ̀dà lápò, ọ̀rọ̀ náà ní sì tún yobì lápò. Ọ̀rọ̀ a máa bí dáadáa fúnni, a sì máa bí aburú. Lọ́nà wo tá a bá ń sọ̀rọ̀ àwọn àkọlé báyìí? Sur'ani ma yuzakirna bí mawdu'i afati lisan. Ọkàn wọ́n máa darí lọ síbi Àwọn àkọlé àbí ìsọ̀rọ̀ sí èyí tó máa ń dá lórí kíni aburú àbí ìnira àbí fìtínà èyí tí máa ń dé bá ni, àbí àpadà sí láburú, kí n pe ní tán pè ní àfàtúnú, àjálù tí máa ń yí ní padà sí aláburú, lárúbá ń pè ní àfà. In tí máa ń yí ní padà sí láburú téèyàn ò ní máa bá lọ dáadáa bí ṣe ń bá lọ tẹ́lẹ̀, tí nǹkan ó sì yí padà sáburú. Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Tó yẹ pé ahọ́n ní ń fà á. Àwọn àfọ onítìrà, tẹ́ bá lọ wo àwọn àfà tí wọ́n sọ̀rọ̀ nípa akhlaq, wọ́n máa sọ ní tẹ́ ń pè ní àfáàtú lisan. Ẹ bá ń bí àwọn tíra àwọn káàkiri pé aburú tí ahọ́n ń fà, mùsíbà, àpadà sí láburú tí ahọ́n lè kó bá ni, tó lè gbé bá ni, tó pé ò ní sí lérí ọwọ́ yìí tí ń bá bọ̀ tẹ́lẹ̀ mọ́ ní sábàbí ahọ́n rẹ̀. Òun náà ni àkọlé àwọn tá à ń sọ yìí. Bákan náà ni ó tún máa pè á lọ síbi máa ṣèwádìí nípa ń tá a pè ní albala wal afat, èyí tó já sí pé asluhu lisan, ìpìlẹ̀ rẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ ni, nítorí pé ìsánú hayawanu natik, ènìyàn sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, à ń sọ̀rọ̀. Ọ̀nà tí àdánwò sì ń débẹ̀ dá, ọ̀rọ̀ àdánwò ó pọ̀ nínú ara wa fúnra wa. Ẹ wo àwọn àyà kan. Ọlọ́run ní wa idha marru billagwi marru kirama. Ó ròyìn àwọn kan bí wọ́n ṣe ń bọ́ lọ́wọ́ àdánwò, in tí ó máa ń fa fìtínà, àpadà sí láburú tí máa ń débẹ̀ dá, tí ń tó ti da tẹ́lẹ̀ ò ní da mọ́. Ẹ wo báwọn àyà yìí ṣe ń kìlọ̀ ẹ̀ fún wa pé àwọn ẹ̀dá kan wọ́n máa jìnnà sí látara yìí pé kí ni, bí wọ́n bá kọjá gbabi táwọn èèyàn ti ń dìtẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ tí ó da, tí wọ́n ń tó tí ò ní mí ní, marru kiraman, àwọn kọjá gba rẹ̀ yẹn pé àwọn ti kọjá pé ká máa dìtẹ̀ ìṣubú ẹnìkan. Wọ́n bọ́ lọ́wọ́ ihun tí máa ń fa àdánwò, mùsíbà, àpadà sí láburú sínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn nìyí. Nítorí pé ní àwọn tí wọn bí àyà náà ṣe gbé kalẹ̀ ni pé wa idha marru bil-lagwi, bí wọ́n bá kọjá gba bí tí wọ́n ti ń dìtẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ tí ò nítumọ̀, marru kirama, wọ́n kọjá ń bẹ̀ ní kíkọjá pé àwọn ò ní bí eléyìí, wọ́n sì ti bọ́ lọ́wọ́ àwọn àdánwò nù. Ẹ wò báwọn àyà yìí ṣe ń darí wa. Bákan náà ni Al-Qur'an ó tún fi ń rinlẹ̀ fún wa pé wala takif ma laysa laka bihi ilm, inna as-sam'a wal basara wal fu'ad kullu ulaika kana anhu mas'ula. Al-Qur'an ní má ṣe máa ń tó o bá mọ̀ ń pa rẹ̀ nínú ìdáàbòbò ra wa, bí Kùránì ṣe ń darí wa nínú níbi káfẹnufa ìjákulẹ̀ àti ìṣubú àti àdánwò níbi tí a máa sọ. Al-Qur'ani ní má ṣe mẹ́nu bà ń tó bá mọ̀ nípa rẹ̀ o. Ihun tó bá bá wọn sọ ni wọ́n ń ṣe tí ò yí ẹ sí, dájúdájú má bá wọn lẹ́nu ń bẹ̀, má bá wọn sọ sí, má dùn ó lórí ẹ̀ pé báyìí lórí tó sì nímọ̀ nípa rẹ̀. Jìnnà sí, má sọ ohun tó mọ̀, má bayé jẹ́, má balẹ̀ jẹ́, nítorí pé gbogbo eléyìí yurisul afat fi hayatil insan, a máa jogún ìjákulẹ̀ àti ìṣubú. Ó lè pẹ́, ó lè yá, ó lè pẹ́, ó lè yá, ẹ̀san á ké, ó lè pẹ́, ó lè yá, ẹ̀san á ké. Gbogbo ẹ̀yin àṣẹ ìbàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ó lè pẹ́, ó lè yá, ẹ̀san á ké. Ẹ̀dá ó ti ṣe, ahsahu Allahu wa nasu, òun lè ti gbàgbé, ṣùgbọ́n dé Ọlọ́run tọ́jú rẹ̀. Sábàbí eléyìí, àwọn ìṣesí tálùkùránì ń gbélẹ̀ fún wa yìí, ká fi jìnnà sí tí máa ń sọ ní di ẹni ìjákulẹ̀ lẹ́yìn ìgbà tí èèyàn ti dìde, tí máa ń ba tẹni jẹ́ lẹ́yìn ìgbà tọ́rọ̀ ẹni ti dá. Nínú rẹ̀ làlùkùránì tó ń sọ níbòmíì pé ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Kò sí ní tó fẹ́ sọ tí àwọn tí ó bọ̀ sí lọ́wọ́ tá a ti fi wọ́n sọ ẹ tí wọ́n ò ṣe ń bẹ̀, tó sì wọ́n ti mọ bí wọ́n ṣe ń kọ́, wọ́n kọ́ lẹ́ẹ̀kan náà, tọkàn ò ní bọ́lẹ̀ ń bẹ̀. Nítorí pé kí ni? Ṣọ́n tó máa sọ, nítorí tó ń sọ yìí yóò di wàhálà fún ọ, ó lè ṣokùnfà dáadáa fún ọ. Gẹ́gẹ́ bá ẹ sọ pé albala yustahdam lil khairi wa shar, wọ́n máa ń lò fún dáadáa, wọ́n máa ń lò fún aburú.
A lè lò ó fún dáa. Oyin tó sọ yìí tó bá jẹ́ dáadáa, ó lè bí dáadáa, yóò bí dáadáa fún ọ. Bó sì jẹ́ aburú, yóò bí aburú fún ọ. Alukur'an wá ń pè wá mi ká ṣọ́ra ń bẹ̀. Kódà nísàlẹ̀ ń bí inú Alukur'an, ó ní wailun likulli humazatin lumaza, wailun likulli humazatin lumaza. Àwọn tí ń banijẹ́ lójú ẹni àbáwọn tí ń banijẹ́ lẹ́yìn ẹni tí wọ́n ń sọ tí ò rí bẹ́ẹ̀, ìyà ó jẹ́ tiwọn. Ẹ̀rí níbi kí a máa ṣàfitì tí ò rí bẹ́ẹ̀ sára ẹnìkan àbí síbi nǹkan ẹnìkan tá a fi ń ṣe bàjẹ́, Alukurani ń kọ̀ fún wa nítorí pé gbogbo eléyẹn yurisul afa albala'u muwakkalu bil mantiq. Wa qala sallallahu alayhi wa sallam, Ànábì ní inna ar-rajula la yatakallama bil kalima ma yatabayyana ma fiha yahwa biha ila an-nar aw yuhwa biha ila an-nar. Èdè ènìyàn yóò sọ ọ̀rọ̀ òun ò tiẹ̀ kákún, ihun tó sọ nì náà ni ó sì wó sínú Jahannama, yóò wó dànù sínú iná, ń tì lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ Jahannama ní lọ ni, nítorí ọ̀rọ̀ tí ò da ìbàjẹ́ tó ṣe kalẹ̀ ni, ihun tó bí ihun tó rè la fi sọ láàyè kan yí pé ká ṣọ́ra níjọ́ ká bẹ lọ́hùn níjọ́ tá a bá kú, tá a bá papòdà, tá a bá sí mọ́, kí aburú wa ó kú pẹ̀lú ẹ̀. Torí àwọn kan bẹ, wọ́n kú wọn kó láyé mọ́, bọ̀tí aburú wọn sì máa ṣẹ̀mí. Wọ́n kó láyé, wọ́n gbẹ̀ṣẹ̀ láyé, wọn ò tún sí láyé, ẹ̀ṣẹ̀ sì ń tẹ̀síwájú nítorí aburú tí wọ́n rìn kalẹ̀ ẹni pé mọ̀nsánà sunnatan sayyi'a, bó o bá lànà aburú kalẹ̀ nú ayé, dájúdájú falahu fa alayhi widruhu wa wizru man tabi'a, aburú rẹ̀ yóò máa bá ń tó ṣe, aburú gbogbo àwọn tó bá rìnà náà yóò máa bá òun náà. Ìbáàjọ́ náà òṣèlú ni, ìbáàjọ́ náà ọrọ̀ ajé kan ni, tẹ́ ń pè ní kíní kan, science economy kan ni, science politics kan ni, tí ò bá tọ́ Ọlọ́run ọba mu, ẹ jẹ ìyà rẹ̀ tẹ́ ẹ bá túbà. Tó gbà tó pé ẹ fi ń purọ́ fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn, ẹ fi ń balẹ̀ Ọlọ́run ọba jẹ́ ni, àbòsí ni, àbòsí ni lẹ́yìn fi ń lówó pé lẹ́ ń pẹ́ àárín kíní kan ìta développé kan ní kíní kan ní sous développé kíní kan, gbogbo ń tẹ́ ẹ gbé kalẹ̀ láyé nì tó takòtò Ọlọ́run tí ì ṣòdodo, tó pé torí ń tẹ́dà ó jẹ tẹ́ mu ń tẹ́ fẹ́ jẹ́ làwọn ọmọ náà wá lọ kó eléyìí oníléèwé wọn lọ kọ ní kíní, ṣé dáadáa ni? Tó jẹ́ sí pé ìjẹ́wọ́ ọmọ làkejì lọ́nà bàjẹ́, ìṣètò òlú lọ́nà ọ̀jẹ̀lú, gbogbo orú wa nìyẹn yẹn, dájúdájú ẹ̀ ń fa burú sílùú nínú ìgbésí ayé ara yín ni. Gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀ kò lè bọ́. Ọ̀rọ̀ tẹ́dà ó sọ tí ò ní kàkún nínú ẹbí, nínú ibiṣẹ́, nínú jàmá, láwùjọ, nínú mọ́ṣáláṣí, ọkàn sọ̀kalẹ̀ náà ni. Gbogbo ń tó sọ láàfáà pẹ̀lú gbogbo àwọn èyí tó pọ̀ jù láàfáà tá a bá wò dáadáa, kódà a lè sọ pé 80% tó kó sí Ọlọ́run á rí pé iṣẹ́ Ọlọ́run ní í ṣe iṣẹ́ Ọlọ́run, èyí tó pọ̀ jù ń bẹ iṣẹ́ ayé ni, èyí tó pọ̀ jù ń bẹ iṣẹ́ ayé ni. Gbogbo ìmọ̀tẹ́lòmíì ní tí bá ń lò báyìí, tí ẹ bá wò báyìí, subhanallah, ẹ sì pé nítorí èèyàn kan, nítorí yágbájá kan, nítorí kinní kan ní ó fi máa ṣe gbogbo tí wọ́n ṣe, wọ́n máa búra wọn, wọ́n máa sọ̀sọ́kúsọ síra wọn, wọ́n tún máa kí àyà sí. Ẹlòmíì lè máa dìfẹ́ǹdì pé wọ́n bú àfáà mi, ẹlòmíì lè máa dìfẹ́ǹdì pé wọ́n bú bàbá mi, ẹlòmíì lè dìfẹ́ǹdì pé kinní kan tí iṣẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí iṣẹ́ Al-Qur'an, ọ̀tẹ̀ láàrin ra wọn, wọ́n torí ẹ̀ lọ dá mọ́sálà oríṣiríṣi ilẹ̀. Facebook wá kún ìsọkúsọ. Ẹ bẹ̀rù Ọlọ́run fá, ẹ gbàgbé eléyìí ni pé gbogbo ń tẹ̀ ń wí ni ó máa ń tì yín gẹ̀rẹ̀gẹ̀ lọ síbi Jahannama ni. Èwo lẹ́ ń ṣe torí tọ́lọ́run mọ́? Kálukú tí a ní kámẹ́rà ńlẹ̀ yóò kára rẹ̀, yóò bá ti kó sí kọ̀rọ̀ yàrá báyìí, Facebook kún fún sọkúsọ, ìdáhùn àti ìbéèrè àtẹ̀sì, èsì fún lágbájá, kinní kan fún tàmẹ̀dùn, ẹ̀ kinní kan ìkó ọ̀rọ̀ sí lágbájá lẹ́nu. Ó wá jẹ́ pé ìyẹn lẹ wá sọ dẹ̀sìn, èyí lẹ sọ di ṣe sí ìtẹ̀sí ń wí. Ẹ bẹ̀rù àtúbọ̀tán rẹ̀, ẹ bẹ̀rù tó lè sọ yín dà níwájú Ọlọ́run ọba níyà ayé àtàlùkìyàmọ̀ pẹ̀lú. Ànábì Muhammad sọ́sálà ó ní man kana yu'minu billahi wal yawmil akhir, bẹ́ẹ̀ èèyàn bá gbọ́ Ọlọ́run gbọ́ tòótọ́, tó sì jẹ́ ẹni tó mọ̀ pé ẹ ìdájọ́ ń bọ̀, ìbéèrè ń bọ̀, ibi tọ́lọ́run ó ti yanjú gbogbo ẹ̀, falyakul khayra aw liyasmut, bí ó bá sọ̀rọ̀ kó sọ ní tó bá tọ́lọ́run mu àti tànàbí Muhammad mu ni o, kó sọ ní tó dáa ni o.
Bó bá ti mọ̀ pé kò sí ní tó jẹ bẹ́ẹ̀ lẹ́nu tòun, pé ọ̀rọ̀ ayé lòun fẹ́ràn, kó dákẹ́, kó ṣọ́ra ẹ̀, torí ńgbà tí ó bá takò kò ní síbi tí ó gbégbá o. Àwọn ní kútùbà rí kíní júmọ̀ ní wáàsí ìta gbangba ní kíní kan ní lóde àdúrà ní lóde kíní kan ní rádaràdá pọ̀. Kò sì sẹ́nìkan tí ń dẹ́nìkan ló tó mọ́ níbi tí ẹ bá dé tí ò sáṣẹ lọ́wọ́ yín mọ́, níbi tí ẹ hùwà, níbi tí ẹ bá dé àṣẹ bọ́, iyì bọ́ lára yín. Kò sẹ́nìkan tí ń dẹ́nìkan dúró mọ́, kálukú sọ tó bá wù ní. Ẹnìkan tó pé káì gbéjẹ́ ọ̀rọ̀ tó ń sọ yóò bà nǹkan jẹ́, lágbájá ìwà mọ̀sọ́ báyìí mọ́, ẹ̀rí ni, ẹ̀rí ni, ẹ̀rí ni, bọ́lọ̀ ń ṣe wí ni. Hey, bá abẹ́ ò sí lára yín mọ́, ìjẹkújẹ ò jẹ́. Gbogbo ibi tí wọn ò pè yín sí náà lẹ́ ń lọ, gbogbo ibi tí ó kàn yín náà lẹ́ ń dá sí. Hey, bá wa bọ́, hórùmà bọ́, kàrámà lọ dànù. Wọ́n ń pọ́ tuntun bọ̀ ní kí ni ó wí. Ẹ wá ń bá ayé lọ bẹ́ẹ̀. Anabi Muhammad sallam ó ní almuslim man salima almuslimuna min lisani wa yadihi. Ó tún dárúkọ lisanu ń bẹ̀ yín pé olùgbàgbọ́ òdodo ò ní fẹnu burúkú. Mùsùlùmí ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, tó juwọ́ ju sẹ́ńlẹ̀ fọlọ́run, fófin Ọlọ́run àti ìlànà tí àlàyé àti Anabi Muhammad sallam tó mú wá lábẹ́ rẹ̀. Ó ní ẹni bá ń bí kó fẹnu ṣàtẹ̀ ẹnìkejì rẹ̀, kó fẹnu sọ̀sọ́kúsọ, kó fẹnu kónira bẹ́nìkejì rẹ̀ ní ọ̀nà àìtọ́, ẹ̀ ní bá pé wá ń devo alẹ́ wọ́n wọ́n ń sọ̀sọ́kúsọ sẹ́nìkejì ẹ̀. Wọ́n máa ń ṣọ́ ahọ́n ara wọn ni. Ẹ̀wọ̀n gbà tọ́lọ́hún ó fi àwọn karambà ní àwọn kèfèrí gbà tí ó fi wọ́n ṣe ẹ̀yẹ tí ó useless wọn yányán níbi irú ká máa ṣọ́ ahọ́n wa yìí. Ó ní yuriduna liyutfi'u nurallahi bi afwahihim. Ó lẹ́ẹ̀ máa wo àwọn òmùgọ̀ èèyàn yìí, wọ́n fẹ́ fi ẹnu, wọ́n fẹ́ fi pa ìmọ́lẹ̀ tàwọ́ lọ. Ó wá lo àfùwá níta ń pè ní jámù kílà láàpẹ́. Mélòó ni ẹnu èèyàn? Bíi 10 níbi láti 3 lọ sí 10 kan wá kójọ kí aláwọn fẹ́ fẹnu pa ìmọ́lẹ̀ tí Ọlọ́run ọba tán, tí ò ṣeé ṣe. Kí ẹ lọ mọ̀ yìí pé ẹnu yìí làwọn èèyàn wọ́n fi ń ṣèbàjẹ́ tó pọ̀, a gbọ́dọ̀ dánrú rẹ̀ wò.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, atúntọrọ ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad. Àtúnkìyín káàbọ̀ padà sí eré àlàyé tí a ń bá bọ̀ lórí àkọlé albala'u muwakkalu bil mantiqi. Ọ̀rọ̀ tá ń sọ in tí ń jáde lẹ́nu wa yìí ń bíre, ó sì ń bí aburú, àdánwò sì wà lára rẹ̀, àfi kí a ṣọ́ra. Lótìtọ́ almaru bí asgareihi, nǹkan kéékèèké méjì lára ni wọ́n ń gbé bọ́dì ní dúró pípọ̀. Ọ̀rọ̀ a lè yọ́kò lára ọ̀rọ̀ àti ọkàn wa ní nǹkan pàtàkì ní lára wa. Ṣùgbọ́n dé pẹ̀lú bẹ́ẹ̀, ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ló ń kọ́ ọmọ rẹ̀ wípé bí àwọn èèyàn ṣe ń sáré wípé àwọn fẹ́ sọ̀rọ̀, àwọn fẹ́ sọ̀rọ̀ ni, ìwọ lọ kọ́bi tó ti máa dákẹ́. Níbo ló ti dákẹ́? Òun ni kó jẹ́ kó pọ́n ẹ lójú o. Èmi náà fẹ́ sọ̀rọ̀, èmi náà fẹ́ sọ̀rọ̀, èmi náà fẹ́ ṣe wáàsí, ẹ pè wá, ẹ pè wá, àwa náà máa ń ṣe wáàsí, àwa náà máa ń sọ̀rọ̀. La ilaha illallah. Ẹ jẹ́ ọmọ ara wa náà, àwa náà ẹ programme wa sí wáàsí. Ramadan ń wọlé bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, àwa náà fẹ́ ṣe tafsiri, ẹ̀kan tébù síta lé wa. Gbogbo ọ̀rọ̀ tí ń wọ ẹ sọ ni, àfàìmọ̀ kó má jẹ́ pé òun ni ó wọ ẹ kùrùkẹrẹ ó di jahannama. Kọ́lọ̀ kó sọ wà ń bẹ̀. Bá a bá fẹ́ sọ̀rọ̀, al-ilmu qabla al-qawli wal-amal, ìmọ̀ tó péye ni ó gbọ́dọ̀ ṣáájú pé a fẹ́ sọ̀rọ̀ àbá a fẹ́ ṣiṣẹ́ ìkéyìí. Dájúdájú, nígbà tí àáfàá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé ihfaz lisanaka, La taqulu fatubtala innal balaa muwakkalun bil mantiqi. Ó ní ihfaz, ṣọ́ ahọ́n rẹ̀, lisanaka, ṣọ́ lisana rẹ̀, la taqulu fatubtala. N tó bá ń wí ni ó lè dàdánwò, ó lè dìdàmú, ó lè jásíre, ó lè jásáburú. Innal balaa muwakkalun bil mantiqi. Innal balaa muwakkalun bil mantiqi. Ó rí àlùbálà, àdánwò ni ó ń bẹ lára ọ̀rọ̀ sísọ púpọ̀. Ẹ jẹ́ kí n ṣí parenthèse kékeré yìí. Wọ́n wá ní àfáàgbà Alkisai tó ń jẹ́ olórí àwọn kòfìyìn nínú àwọn nuhat, àwọn àfò onínáwó, àwọn tí wọ́n mọ okùn tó so àwọn mẹkáníìkì kéwú, àwọn mẹkáníṣíẹ̀n ní linguistic ni, báyìí ló yìí ló so ní sẹ́ńtàsì ni, tilẹ̀ Basra ní àfá Kìsáyí jẹ́. Ó sì jẹ́ àfá àgbà níbi káka minal qurra sábà, àwọn kankan kalukurani kalukurani méjèèjì ni tá a bá ń kà wọ́n, Kìsáyí jẹ́ kan bẹ́ẹ̀. Kìsáyí ń jọ́ náà, wọ́n wá ní wọ́n ń bẹ lọ́dọ̀ Haruna Rashidi. Mangarubi wá tó, wọ́n bá ti Kìsáyí síwájú gẹ́gẹ́ bí àfá àgbà. Ah, ìmọ̀lá àfá yìí, wọ́n bá ti síwájú bí àfá àgbà. Ó bá bọ́ síwájú kó kírun, ó bá ké fàtí, ó bá fi Suratul Kafiruna lé, Suratul Kafiruna bá dàrú sàfà. Àfá àgbà ní gbogbo ilẹ̀ Kúfà pé ah, ìmọ̀lódé yìí, qul ya ayyuhal kafiruna la a'budu ma ta'budun wala antum abiduna ma a'bud. Gbẹ́mọ́ bó ṣe wà ní bó bá dàrú sí àfá. Ah, kí ló ṣẹlẹ̀? Yẹ̀zídí ó sì ń bẹ lọ́dọ̀ Haruna Rashid njọ́ náà, ìmáàmù àgbà lòun náà, àfá àgbà ni. Ó wá wò pé àfá àgbà gbogbo ilẹ̀ Kúfà ló ń da Suratul Kafiruna wúrú yìí ló dàrú sí ní orí kàyí lórí irun. Nígbà tí ìṣá yìí ó bá tó, ìṣẹ́jú òní bẹ láàrin mọ́gárùbì sí ìṣá yìí. Nígbà tí ìṣá yìí ó bá tó, Khalifa kò burú, Al-Yazidi imam wọn náà bọ́ síwájú, wọn ní kò kí ìṣá yìí fún wa. Àdánwò ní sẹ́wọ̀n pé Súrátù Fatiha lòun bá ṣìkà níbi ó ti fẹ́ ní kejì ẹ̀ sí ẹ̀yẹ. Àwọn àfáàgbà wa ní Kìsáyí wá sọ pé Kìsáyí ní fásilísà naka níta wí ní sọ ahọ́n rẹ̀ látẹkùnù fàtúbùtàlá, ihun tó wí ní sí wa ó lè fàdánwò fún wọn náà. Innal balaa muwakkalun bil mantiqi. Ihun tó ṣẹlẹ̀ sí wa níbi Suratul Kafir, àti ẹ̀gbọ́ pé òun ti ẹ̀ ní kúlíkúlí, láàlá tàbúdù láàbúdù láàtàbúdù láàbúdù, ó ti ẹ̀ wà ń bẹ̀ níbi Suratul Fatiha tá a wá lè ṣe ká mọ́kà àtòyìn náà fìlà ní àbò tó ń kírun ọ̀ràn yẹn. Ibẹ̀ làfà Yẹ̀zídì ti wá sí Suratul Fatiha kà níbi pé ó fàfà àgbà ṣe pé ta ni ò lè ṣiṣẹ́? Àṣìṣe yẹn ò túmọ̀ sí àìmọ̀kan, ọ̀tọ̀ la ìmọ̀kan, ọ̀tọ̀ ní pé lágbẹ́yà ó sì kìíní ìṣe àbúdàrú sí ọ̀tọ̀ ni. Àmọ́ ńgbà tó o ti mú ẹni ẹlẹ́ni tó mẹ́ẹ̀sì rẹ̀, gbòníwọ́n náà fẹ́ já sí ni, tó sì já sí pé òun ṣe eléyìí pò láti fi já ránkì ẹ̀, láti fi já akulẹ̀, láti fi bàá jẹ́, láti fi pé kí ló jẹ́, kì í ṣe wà dáadáa. A ní láti ṣọ́ra pípọ̀ níbi ọ̀rọ̀ ẹnu wa, ahọ́n wa. Ẹ wá rí àwọn àgbààfà, wọ́n mú gbólóhùn yìí jáde pé albala muwakkalu bil mantiq. Kódà wọ́n lọ fi rinlẹ̀ níbi hadithi kan pé nígbà tí wọ́n mú wá pé ta ló gbà wá, ta ló kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn, ní pé ọ̀rọ̀ ẹnu àdánwò ń tẹ̀lé o. Wọ́n fi tì sọ́dọ̀ ànábì Muhammad sallam, kódà wọ́n gbé dé daraja marfu'a, wọ́n pé ó dọ́dọ̀ ànábì Muhammad sallam. Ń tẹ̀ jẹ́ sí pé àwọn àgbààfà wọ́n padà tún wá ṣe kí ni, wọ́n dàáfà rẹ̀. Èmi pé dọ̀ọ́yìnfù, èmi pé dọ̀ọ́yìnfù jiddan nínú àwọn àgbààfà. Àmọ́ àfà àwọn tá a pè Ibn Abi Shabi níbi tíra tí a pè ní Al-Adab al-Mufrad, níbẹ̀ ni ló ti gbà á wá látọ̀dọ̀ ta ni pé Ibn Mas'ud, sàábẹ́ ni Abdullahi Ibn Mas'ud ló gbé wọn, ló wí bẹ́ẹ̀.
Hadisi ni wá tẹ̀síwájú nígbà tí wọ́n ń kà á, ó wá gbé e débi pé law sakhirtu min kalibin la khashaytu an uhawwala kaliban. Ìpè kódà tí n bá fi ajá fi ṣe yẹ̀yẹ́, ń pé bóyá ajá ń gbó, èmi náà wá ń gbó, orí mi ń gbogbo, wọ́n á fi gbígbó ajá nì fi ṣe yẹ̀yẹ́. Ó ní ẹ̀rù ń bà mí pé káyí sì yí padà kóhùn mi sì dohun ajá, kólú ẹ̀ náà mọ wá sọ̀rọ̀ bí ajá pé èmi mo dájá, Ọlọ́run lèmi mo ní kóhùn wọn máa dún bẹ́ẹ̀, àṣẹ mi ní fi ń dún bẹ́ẹ̀. O wá gbọ́dọ̀ mu nímu yẹ̀yẹ́, o gbọ́dọ̀ mu nímu eré, o gbọ́dọ̀ mu nímu pé nǹkan lásán ni tó bá mu nímu bẹ́ẹ̀. Ẹ wo tán fi ṣàpèjúwe fún wa. Tọ́ta bá wo àárín yìí, àwọn àgbà afáà sì sọ pé dáríjù ń bayna nas, wọ́n ní ọ̀rọ̀ tó kàn tó jẹyọ tí wọ́n ń wí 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 tó gbajúmọ̀ láàrin àwọn èèyàn ni. Èyí yòówù gbogbo àwọn àlàyé tá a ṣe kalẹ̀ yìí, ihun tá a fẹ́ múlò ń bẹ̀ jù ni pé kí ni ìtumọ̀ tí ọ̀rọ̀ yìí wá gbé dání, ìtumọ̀ gangan tí ń bẹ fún. Ẹ rí i pé níbi apá kejì ọ̀rọ̀ tí a kà kalẹ̀ níbi al-adab al-mufrad, ìtumọ̀ kalẹ̀ ni ó wá ń bẹ̀, bó tiẹ̀ jẹ́ sí pé hadithun da'if aw da'ifun jiddan. Ìtumọ̀ kan tá a sọ, kódà ká fi ajá fi ṣe ẹ̀yẹ, gbígbó ajá fi ṣe ẹ̀yẹ, àáfàá ni mo bẹ̀rù wípé kí Ọlọ́run kó sọ ohun náà di ohun ajá. Èyí tó ń túmọ̀ sí pé ìtumọ̀ al-bala'u muwakkalu bil mantiqi ọ̀kanu pé àdánwò ń bẹ níbi tá à ń sọ jáde nì, ìdààmú lè dé bá a níbi tá à ń sọ jáde nì, ó lè bí aburú fún wa. Kódà ọ̀rọ̀ yìí wá fà á tó já sí pé fíkìrà kan bẹ, èrò kan bẹ, ideology kan bẹ tí wọ́n ń pè ní aljazbul fikri. Kí ni wọ́n ń pè ní aljazbul fikri? Wọ́n ní tó bá ń rò yóò ṣẹlẹ̀ sí ẹ. Nínú àwọn falasifa, nínú àwọn mufakirun, nínú àwọn ènìyàn tó yẹ pé wọ́n ṣiṣẹ́ fún ìmọ̀nú ayé, wọ́n ń pe kinní kan bẹ́ẹ̀ pé ihun tí ẹ̀dá bá rò, wọ́n sọ pé gbogbo ń tà ń rò ní í máa ń lọ́nú làákàyè ni ó máa ń transform sínú ìgbésí ayé wa. Ìzán irú ọ̀rọ̀ yìí, ṣé òun kọ́ ni hadith yìí àbí àǹfààní òun kọ́ ni ọ̀rọ̀ tá à ń sọ àkọlé yìí ó fẹ́ máa dá lórí? Àwọn àáfàá yanjú ẹ̀ o tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìtorí pé ẹgbà ọ̀rọ̀ kan tún bẹ tí a máa ń sábà kà báyìí wípé àkìdàrúkún tukhazu min afwahikum, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí yín látara ń tẹ̀ ń sọ ni, látara látẹ̀rí ahọ́n yín ni. Tó bá ń pèrè, ire ó wọnú ayé ẹ, bó o bá ń sọ aburú, aburú ó wọnú ayé rẹ. Ìwọ ni kò mọ ohun tó máa sọ. Tí a bá wo àpapọ̀ àwọn ọ̀rọ̀ yìí, a rí i pé kò jiná, ẹ̀kọ́ ń bẹ ń bẹ pípọ̀ fún wa. Fa inna da'wata Allahi fa in da'awta bin najah tanja. Bí ẹ̀dá bá ń bẹ lọ́hùn pé Ọlọ́run jẹ́ ń yege, jẹ́ ń yege, ìyege yẹn ò ní jìnnà sí i. Bí ẹ̀dá bá sì ń sọ ní gbogbo ìgbà tó yẹ pé kò lè dá, kò kúkú lè dá, kò ní lè dá, kò ní dá nínú ò ní jìnnà sí i. Gbìyànjú ìwọ ọmọ ẹ̀dá ènìyàn, ihdar ayyuhal insan, gbìyànjú ìwọ ọmọ ẹ̀dá ènìyàn níbi kíkí ni kò máa sọ̀rọ̀ nutku bi sharri, kò máa sọ̀rọ̀ tí kò dáa, fatubtala, yóò wá di àdánwò tí ó di wàhálà nínú ayé rẹ̀. A ní láti mú àlàyé ráńpẹ́ kan wá láàrin yìí, nítorí wípé àwọn kan fi ṣàpèjúwe léyìí tó pọ̀, wọ́n mú wá lọ́kan òjọ̀kan. Nínú rẹ̀ ní ìmú ọ̀rọ̀ Ànábì Yusuf alayhi salatu wassalam wáyé pé ihun tó ṣẹlẹ̀ sí Yusuf tó fi gbé, tó fi dèrò ọgbà ẹ̀wọ̀n, wọ́n lòun náà ló fà á. A ní kí ló fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ṣe bí Yusuf ló ní àṣejìnú ahabbu ilayya, ipe Yusuf pàpè mára nǹkan burú ni ló bá ṣẹlẹ̀. Yusuf pàpè mára pé ẹ̀wọ̀n ó tẹ́ ń lọ́rùn, ẹ̀wọ̀n fi ń tẹ́ mi lọ́rùn. Wọ́n ní gbólóhùn ní tó pé ó bí ìwọ ẹ̀wọ̀n yìí sínú ìgbésí ayé Yusufu. Àmọ́ àfáà wa àgbà Qurtubi níbi tafsiru rẹ̀ ó yanjú ọ̀rọ̀ yìí, ó sì yẹ kájẹ́ kágbé yín débẹ̀ kájẹ́ kẹ́ ẹ̀ mọ́. Ó yẹn bó ló ṣe yanjú ọ̀rọ̀ yìí, ó ní wo kò ṣeé ṣe ká pé ànábì Ọlọ́run tí ó ti ń jẹ́ ànábì Yusufu ó pe aburú sínú ìgbésí ayé ẹ̀ nítorí kíni? Ó nítorí pé ẹ lọ ka àyà yìí délẹ̀, Ṣé n tí Yusuf sọ ni pé àsíjúnú ahabbu ilayya ló bá dákẹ́? Ọ̀rọ̀ ló dé, ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Lànàbí Yusuf sọ pé àsíjúnú ahabbu ilayya mimma tad'unani ilayhi. Ó ní ibi tẹ́ ń pè mí lọ yìí, ó ṣe ẹ́ ó gbé wọn síra wọn ni pé à kí n ṣe jàǹbá tẹ́ ẹ ní kẹ́ ń ṣe yìí, kí n ṣe léyìn o, ó burú jáì, kọ́rọ̀ mi ó já sẹ́wọ̀n pé tó ó da ẹ̀wọ̀n náà ló padà já sí, ó sì sàn fún mi ju kí n lọ ṣe aburú yìí lọ. Èyí pé kí ẹ sì bá mi wí lórí irọ́ yìí, lérí tí ń ṣe yìí, ó sì sàn ju pé kẹ́ ẹ ní ó da ẹ fi dúnkòkò mọ́ mi kí n lọ ṣe aburú ọ̀hún lọ. Ẹ pé kì í ṣe pé Yusuf dédé sọ pé ẹ àsíjùnú ahabbu ilayya ló dúró ń bẹ, òní mímà, ẹ wo nǹkan, mimma yad'unani ilayhi. Eléyẹn ó jẹ́ kí a mọ̀ láfi tún fi rinlẹ̀ fún wa. Ẹ wà ní Muhammad sallallahu alaihi wa sallam, ṣó pa burú sínú gbèsè ayé rẹ̀ ni? Nígbà tí Abu Talib rí pé ìdààmú àwọn kèfèrí pọ̀, wọ́n fẹ́ pa Ànábì Muhammad sallam, tó wá sọ fún wípé ó dá ń bí ọ̀rọ̀ dé yìí, wọ́n náà bó fọ̀rọ̀ yìí lẹ̀, asákàmbí síra wípé ìwọ náà bó fọ̀rọ̀ yìí lẹ̀. Kí ló Ànábì sallallahu alaihi wa sallam kí ló wí? Ànábì kọ̀ pé lawudi àti shamsi fi yamini, bí a bá gbé òòrùn sí mi lọ́wọ́ ọ̀tún, wal-qamari fi yasari, ní a sì gbé òṣùpá sí mi lọ́wọ́ òsì tí a fi ń jẹ mí yà, ala an atruku hazal amr ma taraktu. Ń pé kí n fi ọ̀rọ̀ òdodo ẹ̀sìn tí ń pèpè lọ síbẹ̀ yìí pé kò sí nǹkan kan lára òrìṣà, kò sí nǹkan kan lára ẹbọ tẹ́ ń ṣe yìí, ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ padà sí. Mi ò ní fi ń lẹ̀ o, tẹ́ ẹ bá ní kí n fi ń lẹ̀ o, mi ní fi ń lẹ̀ tẹ́ ẹ bá ní kí n fi ń lẹ̀, hatta yazharahu Allahu, títí Ọlọ́run ọba ó fi fi ìpèpè amúrù ọ̀rọ̀ yìí tí ó fi ràn kárí ayé táwọn èèyàn ó fi mọ̀ òdodo, àbí kí ó já sí pé kíkó pa mí bẹ̀, àbí kó já sí pé amútùfì kó yẹ pé níbi ìpèpè yìí ní ti tán, níbi ìpèpè yìí ni wọ́n ti pa mí ìyìn ní padà. Ẹ wo eléyìí, ó ń gbé nǹkan méjì nípa ìfà burú ńlẹ̀ yóò máa lọ ní ìníyí padà ní ìní sọ sí rárá mi ò lè ṣe, kò pé pé aburú sínú ìgbésí ayé rẹ̀ nǹkan nǹkan ni. Ìdán ọ̀nà síbẹ̀ ó yẹ ká sì lọ mọ̀ yìí pé al-ismatu nusbitu al-ismata lil anbiya rusul. Ó yẹ ká lọ mọ̀ yìí pé isma ń bẹ fáwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, ààbò ń bẹ fún wọn, wọn èyí sọ̀sọ́kúsọ o. Wal fatana, wọn làákàyè wọn pé wọn sí nínú ẹni tí kàn fẹnu ẹnu gba ara làlà Ọlọ́run bá kìfáyọ̀ Ọlọ́run bẹ pẹ̀lú wọn, tàwùfíkù Ọlọ́run bẹ pẹ̀lú wọn. Ìzàn lábẹ́ eléyìí àwọn ojúpọ̀nà rèé tí ẹ fi máa rí i pé ọ̀rọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn á máa mú wàhálà bá nígbà tó o bá ń bẹ láyé. Àtàfáùl ní n tá a pè ní optimism ni wípé kò jẹ́ ẹni tí ó máa ro dáadáa. Ṣe sì rí ìṣesí yìí, zọ́ọ̀hìrọ̀ ìṣesí kan ní min zawahir adam al-qanut tí máa ń jẹ́ ká mọ̀ pé ẹ̀dá ò jákàn ní kéèyàn ní ẹ̀mí pé yóò da, kó sì máa sọ ohun tó da, kó sì mọ̀ pé dáadáa yóò ṣẹlẹ̀. Èkejì ni pé ṣe rí kéèyàn máa lérò dáadáa sí rẹ̀ kó sì máa sọ dáadáa nì nínú ayé. Dídùn tasha'um ó yàtọ̀ tí n tẹ́ ẹ máa ń pè ní pessimism, ìpè kéèyàn máa ojo níjẹ́ bẹ́ẹ̀ tasha'um, ojo ọ̀lẹ níbi kéèyàn máa ní alhimmatul aliyah, kéèyàn máa ní èrò tó ga tó strong, kéèyàn máa ní yóò tètè jákulẹ̀ lẹ́ẹ̀kan náà pé nǹkan kò tún lè dáa mọ́, yóò wá sọ ohun tí ò dá sínú ìgbésí ayé rẹ̀. Ọmọ ló dánú bí ní à ń bọ̀ ń bè yẹn sí. Ẹ mọ̀ pé ẹnikẹ́ni faman qala khayran, ẹni bá sọ yóò sì dáa, yóò sì dáa, faqad tamannahu, ó sì lérò pé yóò dáa, fayamala, yóò mọ̀ gbìyànjú kó dáa. Bákan náà man qala sharra, ẹni tí ẹ bá rí qala sharra tó sọ tí ń sọ tí ò dá lẹ́nu bí ẹ pé ẹ̀ lè dá mọ́ nǹkan ti bá ẹ olórí ibú ní kíní tí ń sọ tí ò dá ni, faqad da'ufa quwwatuhu, da'ufat quwwatuhu, agbára ẹ ti lọ ní ọ̀lẹ ni, ó sì ti ṣe kíni, ó ti rore ẹ̀ pin minal amr fala ya'mal, ẹ̀ ní rí i pé kó tọ̀nà kó dáa. Ìdán àwọn eléyìí ni àwọn nàmázìjì kan tá a tún mú wá fún wa ní abẹ́ wípé albala'u muwakkalun bil mantiq. Lápèjúwe làánà Kéènì làwùlà da'ima, kéèyàn máa sọ̀rọ̀ tí ò dá sínú ìgbésí ayé àwọn ọmọ rẹ̀ ní gbogbo gbà.
Bí ẹ pé kó wo ọmọ kan sùn, kó máa wo pé mo ti mọ̀ pé wọ́n ò lè ṣe dáadáa, mo ti mọ̀ pé ó sọ ọmọ dáadáa kan. Ah, ó ń sọ bẹ́ẹ̀ fọ́mọ tó mo ti mọ̀ pé ó sọ ọmọ dáadáa kan. Bala èyí nísìn òun pè pé aburú sínú gbèsè ayé rẹ̀ ni. Tọmọ náà bá wá yàyàkúyà, kí ló ń wí? Mo ti mọ̀ pé ọmọ kọ́mọ kan ní ọmọ eléyìí, ọmọ eléyìí ò lè gbọ́ràn, kò lè gbọ́ràn. Ọ̀dà nígbà tí ò bá wá lè gbọ́ràn, tí ò bá wá gbọ́ràn ọ̀hún, sọ pé ó ti pè pé aburú sínú gbèsè ayé ẹ̀. Then a gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìgbà tí àbí kan máa pe ọmọ yìí pé ọmọ yìí ti fọ́nú fọ́ra fá, ọmọ yìí ti fọ́nú fọ́ra fá, àbí àfáà tí ń kọ́ ọmọ ń kéwú, àbí olùkọ́ tó ń bú àwọn ọmọ, wọ olùkọ́, wọ mẹ́tírù, àbí wọ pòfẹ́sọ̀, àbí wọ kìnìkan, àbí wọ dáyàn tó ń bú àwọn, tó ń sọ̀rọ̀ òdì sínú ìgbésí ayé wọn. Má ṣe bẹ́ẹ̀. Ẹnikẹ́ni yóò tó lè jẹ́, ó lè jọ́ gáà ló lè jẹ́ kí ó lè jọ́ gáà lè iṣẹ́, má sọ̀rọ̀ òdì sínú ìgbésí ayé àwọn èèyàn. Ẹ̀rí ṣàkíyù àǹtà tó ń wá ń sọ pé olórí ibú ni wọ́n yìí o, olórí ibú ni wọ́n yìí o. Ṣẹ̀pẹ́ àwọn èdè tí ò dá tó wà náà tá a fi ń pe aburú sínú ìgbésí ayé àwọn èèyàn nìyẹn. Ẹ̀rí báyìí, àbí kí ẹ máa sọ pé wallahi lasta ala tamami siha, ìwọ ò gbádùn o, ò gbádùn o. Bóun ní ó ṣe á gbádùn nígbà tí ò bá gbádùn? Ìwọ náà ló tó wá ń sáré káàkiri pé yóò gbádùn, ọmọ yóò gbádùn. Ìwọ ló sì ń sọ fún pé ọmọ yóò gbádùn sẹ́ẹ̀ ní mo ṣe ń wo ọmọ yìí, ọmọ yóò gbádùn. Kò sí á ní nígbà tí ò bá wá gbádùn náà, níbo ló fẹ́ gbégbà? Eléyìí ni àwọn tó yẹ, ó yẹ ká jìnnà fàzàrúwà, ó yẹ ká jìnnà sírú àwọn eléwọ̀ yìí pé al-bala muwakkalu bil mantiq. Ihun tó ń sọ yẹn, iṣẹ́ ẹ̀ ló máa ṣe, ojú bẹ́ẹ̀ ló máa fi wo ẹni yẹn. Ó máa de, ó máa ṣẹ̀dí kí ni kí n gbọ́, ó máa dégager irú àwọn mauvais, àwọn kọ̀lẹ́ ẹni, ó máa darí ẹ̀ sára ẹni ni. Ẹni sì ó ń darí èrò burúkú, ìbínú rẹ̀, nǹkan burúkú ni. Irú ẹ̀ náà ni al-ain, èyí tẹ́ ń dà pé ní ojú burúkú, àbájẹ́ àbí nǹkan kan ni tẹ́ ń dà pé ní irú ẹ̀ náà ni kí ẹ máa fi bínú burúkú sọ̀rọ̀ òdì sínú ìgbésí ayé èèyàn àbí sára ẹnì kejì rẹ̀, kì í ṣe nǹkan tó dáa. Al-istihza, in títún máa ń bí lọ́nà míì, òun náà ni istihza, kéèyàn máa tún fi ẹnì kejì ẹ̀ ṣe yẹ̀yẹ́ torí pé ó ṣe nǹkan kan kò rí iṣẹ́ tó, gẹ́gẹ́ bí ètò àmúwá níbi Kìsáì pẹ̀lú àfa Imam Yazidi yẹn tó Kìsáì ka ṣe Suratul Kafiruna ká tí Yazidi wá rí pé ah, bẹ́ẹ̀ lè ṣe jẹ́ àfa àgbọ̀dún ní ṣe kéwú níwọ̀n báyìí ká Suratul Fatiha ló náà wá sí kàyí. Bí Suratul Fatiha ṣe tó kó rọrùn tó ní, kò sí ẹni tí àṣẹ ò lè bá níbi nǹkan ìzàn, torí pé o ti rí i pé gẹ́rì mustaqim nǹkan yìí, bóyá kò rí iṣẹ́ àbí kinní kan ló fi wá ń ṣe ẹ̀yẹ. Ó mà lè ṣẹlẹ̀ sí wọn náà bó ṣe ń wo pé ah, kò dáa fún yìí, tiẹ̀ náà lè má bàjẹ́, tiẹ̀ náà lè bàjẹ́. Ihun tó ti dáa lọ́rọ̀ tiẹ̀ náà lè bàjẹ́. Ẹni òun la fi sọ pé nítorí pé ó kọjá, ó wá ń wò pé ẹ̀wọ̀n tó kó sí, ẹ̀wọ̀n tó wọ̀, ẹ̀wọ̀n eléyìí kò tẹ̀ gbádùn, ẹ̀wọ̀n bó ṣe rí, ó wá ń yẹ̀yẹ́, ó wá ń sọ̀rọ̀ tí ò dá sínú ìgbésí ayé ẹ̀. Gbogbo ohun tó ń sọ ni ìwọ náà tí kò ó tí kò nu ayé ni. Dájúdájú ẹ má ṣe àwọn eléyìí, ọ̀nà àìdání ẹ̀rí ọ̀nà ó sì pọ̀ láwùjọ wa ká máa fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ ní ìfi ṣe yẹ̀yẹ́ pé bóyá nǹkan ò lè yí padà kó dáa fún wọn, kí wọ́n náà wá ṣubú, káwọn dèrò òkè, kí wọ́n dẹni ilẹ̀lẹ̀. Má ṣe bẹ́ẹ̀. Gbogbo eléyìí kì í ṣe ìwà tó dáa. Ẹ̀rí gbogbo eléyìí kì í ṣe ìwà tó dáa. That ó máa ń bí ìjákulẹ̀ aburú, yìí máa ń bí n ta pè ní àpadà sí láburú, àfáàt, àpadà sí láburú nínú ìgbésí ayé àwọn èèyàn ni. Nítorí pé òun fi mú ọ̀rọ̀ wọn ní kékeré, òun mú ọ̀rọ̀ wọn, òfin ṣe ẹ̀yẹ, òun ṣe bàjẹ́ ìbàjẹ́ wọn. Ìdán àwọn nǹkan tá a tún tẹ̀síwájú mẹ́ ni pé nínú tí ó máa dáàbò bò wá níbi eléyìí, òun náà ni killatul hadith, ká dí ọ̀rọ̀ wa kù, àwọn ọ̀rọ̀ tá a máa sọ, wà irad anil lagwi, gẹ́gẹ́ bá a ṣe kà níbi àwọn àyà yẹn fún wa lọ́wọ́ bẹ̀rẹ̀ pé àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀, ọ̀rọ̀ tí ò nípìnlẹ̀, tó yẹ pé ọ̀rọ̀ alfàṣà àbọ̀rọ̀ bínú eré lásán ni, bí a máa ń ṣe ń bì kan kó ń bẹ́ o, má bá wọn sọ. Bó ṣe bá wọn sọ ni ìwọ náà rárá kúrà sínú gbèsè ayé rẹ ni o. Bákan náà ni pé la tuksiru min al-jadal wal khilaf, ìfàǹfà ká mọ fà ṣe pé bí ẹ bá ti ń fa tẹ̀ ń fa ni, ọ̀rọ̀ tí ò ní delil, tí ò ní sáǹsì, gbogbo ni ó máa jáde. Ẹ ṣọ́ra ń bẹ̀ o. Ẹni tí bákan náà ni pé idha kana al-qawl bila ilm, bí èèyàn ò bá ní ìmọ̀ nípa nǹkan kan, mẹ́nu kúrò, mẹ́nu kúrò, torí ìmọ̀ sọ tó ò nímọ̀ nípa rẹ̀, ìsọkúsọ ló ń sọ sí kalẹ̀ ni, yóò bí nǹkan burú fún ọ. Ẹ̀rí kó láàdírí mi ò mọ̀, Ntẹ́ ń sọ yìí mi ò rí díẹ̀ o, lágbájá ló ṣe nǹkan, òun náà ló ṣe ìbàjẹ́ ni ọ̀rọ̀ yín ni, ó ti máa ń bú yín tipẹ́, ó ń bà yín jẹ́ ni, kò fọ́rọ̀ yín, ìmọ̀ bàyàn jẹ́. Ihun tó ń ṣe ni ó ń pe aburú sínú ìgbésí ayé rẹ̀ ni, ìwọ náà ló rú o. Ihun tí ó lè mú ni jìnnà nínú gbogbo àwọn aburú wọ̀nyí náà ni kí àtàwádùn, kéèyàn ní tẹríba kárẹ̀ ó balẹ̀. Ẹ̀rí, kéèyàn ní tẹríba kárẹ̀ ó balẹ̀. Ìsàn kó mọ wọn ara ẹ̀ mọ́ tó wọn, kó sì ṣọ́ mùnásábà. Ihun tó bá bí ọ̀rọ̀, sábà bí ọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ, munasabatil kalam, pé kí ló bí ọ̀rọ̀ yìí, ṣọ́ kó má sọ̀sọkúsọ sínú ayé, sínú ìgbésí ayé ara ẹ̀ fún rẹ̀. Ṣọ́ munasabat, pé kí ló bí ọ̀rọ̀ yìí, bo lọ̀rọ̀ yìí ti ń bọ̀. Èyí tó bá mọ munasaba rẹ̀, ó kàn já sí náà, wọ́n ní ẹ bẹ́ẹ̀ náà ni àwọn náà wà mẹ́jọ náà, ẹ kókòkòlà ọ̀tá yín lágbájá òkìní kan tẹ́ fẹ́ fi dá wàhálà lẹ̀ láàrin àwọn èèyàn, ẹ fi dá fìtínà lẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ láàrin àwọn àfáà tí ò tán mọ́dò ní, táwọn ọmọ ilé kéwú wọn ń jà síra wọn, tí wọ́n ń délé ebú wọn dọlọ́tẹ̀, tí nǹkan kan ò sì ṣẹlẹ̀ tó jẹ́ fìdí ní láàrin wọn, kọjá pé ìgbékúgbé, ọ̀rọ̀kọ̀rọ̀, àwọn èèyàn kí wọ́n dáhùn ọ̀rọ̀ lásán pé lágbájá ò gbà tí yín o, lágbájá yìí kìíní ní ṣe kìíní, àwọn gbogbo wọn àwọn náà ti rí bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀ pé kò gba tí yín, òun ló di yín ní kìíní, á sì jẹ́ ó mọ̀, á jẹ́ ó dá mọ̀, àwa náà ó fún lésì. Ó tán. Gbogbo àwọn nǹkan ẹ̀ṣọ́ munasabat, kí ló bí ọ̀rọ̀, kí ló fa ilé ẹ̀ṣọ́, kẹ́ fi mọ tó yẹ kẹ́ ẹ máa sọ, ẹ má máa dá sí ní tẹ́ ẹ mọ̀. Àdìbáyẹn ìdán gbogbo ńgbà tẹ́ ẹ bá sì bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ hasba ukulihim, bẹ́ẹ̀ni, ala qadri ukulihim, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ má bá àwọn èèyàn sọ̀rọ̀ níbàsọ tí ó fa fìtínà sínú ìgbésí ayé wọn. Ẹni gbogbo ìrìn àjò wa, mura'ati hurumati al-awqat wal amakin wal amakin, gbogbo àwọn àyè kọ̀ọ̀kan, ibi tí máa ṣe ń lò, ẹ̀ṣọ́ ọ̀wọ̀ àyè kọ̀ọ̀kan, torí pé nígbà tó bá dé àyè kan, àyè ọ̀wọ̀ kan fún àwọn èèyàn lọ́wọ́ ńbẹ, ọ̀rọ̀ tó bá sọ jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ ọ̀wọ̀, má tún tí a ń ṣe ká, má da tí a ń ṣe rú. Bó fẹ́ ṣàtúnṣe ńbẹ náà, wàá túnṣe pẹ̀lú ìmọ̀ pẹ̀lẹ́, má sọ òdì ọ̀rọ̀ èyí tí ó padà bí wàhálà kalẹ̀ fún ọ, tí ó di fìtínà. Bàbá bẹ́ẹ̀ ni ọ̀wọ̀ sọ̀rọ̀, ó sì bá a sọ pẹ̀lú ọ̀wọ̀. Bákan náà ni àmọ́ àyè tá a wà yìí, mọ́ṣáláṣí níbí o, kìíní kan lè àyè ìjúrújò kó yìí o, báyìí lórí o. Gbogbo kìíní ni ẹ̀ṣọ́, torí ń tẹ́ ẹ fẹ́ máa sọ ni yóò bí wàhálà sínú ayé yín. Ẹni ló fi já sí pé ìmọ̀ bá a ṣe ń sọ̀rọ̀, ìmọ̀ bá a ṣe ń dákẹ́, ibi tá a ti ń dákẹ́, odidi ìmọ̀ kan ni o tó bọ́lẹ̀ lónìí, tó yẹ pé torí pé kí là ń pe réseaux sociaux gbalẹ̀ káàkiri, kálukú náà ṣàfẹ́ perform, ó fẹ́ sọ tiẹ̀, bó bá ti tẹ pọ̀táàbù síwájú báyìí, ń bá muhadọ́rà lọ́nu, bá ti gbé tíra onítíra kan síwájú, tíra tó mọ tó bá ti wọ́n fi kọ́, tíra tó yẹ pé wọ́n dojú rẹ̀ kọ fí àmọ́ àyànà, wọ́n dojú rẹ̀ kọ àwọn ọ̀kan ní ìwọ ọmọ ìgbà tí wọ́n kọ́, ó sì máa àwọn tí wọ́n dojú rẹ̀ kọ, wàá kàn gbé wàá dojú ẹ̀ kọ àwọn míì ló ń ka fatiwa. Tó gbogbo orú àwọn nǹkan ni ẹ fi ṣọ́ra, ẹ mọ bí àtil kalam, bí àtẹ wà kẹ́ ẹ mọ̀ munasabat, kí nǹkan lè lọ geere, kẹ́ ẹ má fi dá nǹkan rú, torí ọ̀rọ̀ tẹ́ẹ̀dá ń sọ yìí ó ti bí àyìnmọ́yé ìbàjẹ́ sínú ayé fóun náà. Idhan wala takunu sababan wala la'ana, èébú a máa búyàn láì tá à ní bìkítà bí èébú, èébú ara ní èébú kínní kan ní ó kàn lè búyàn, kí sì nǹkan dáadáa. Ẹni tó bu tó wù ẹ́, ah, èmi lágbóyà ṣe báyìí fún tó, ó ti bí ìbíkúbi sínú gbèsè ayé fún rẹ̀, ihun tó sì fi ń bu ni ó mọ̀ lè dàdánwò fún wa náà. Èébú ara ló fi bú ni, èébú pé kò ní ni, èébú pé kò jẹ́ nǹkan ni, kínní kan ni ló fi lẹ́nu tiẹ̀ gbà á, ló kàn fi yàkàyàkà rẹ̀, ó mọ̀ lè di ẹrù tiẹ̀ náà lọ́la, àbí kó di tọmọ rẹ̀. Má làánà ẹnikẹ́ni. Bó bá sì sọ̀rọ̀ kún wadihan, ọ̀rọ̀ tó yé ẹni ó sọ, kó jẹ́ kọ́rọ̀ èèyàn clear, jẹ́ kọ́rọ̀ èèyàn clear. Wọ́n sì jẹ́ ẹni tó yẹ pé tulih ala nas, ó máa lọ́gùn òní dá, ó má látẹnumọ́ jù, àtẹnumọ́ burúkú, àtẹnumọ́ tí máa ń mú ní sọ̀sọ́kúsọ. Nígbà tó wọn bá tó kàkálẹ̀ ní tó sì fẹ́ tu ni ó wá fẹ́ tu kọjá mọ̀sẹ̀, nígbà tó o bá ti ń yí lọ́rùn yí lọ́rùn, ìfẹ́ ẹnu tiẹ̀ náà ti ń wọ̀ ẹ́. Má jẹ́ ẹni tó pé mulih jù.
Ó sì wá ṣọ́ra pípọ̀ ní kó ṣọ́ra pípọ̀ kó o di kíní yìí mú níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ tó bá wà ń bẹ̀, ń tá a pè ní kafaratul majlis. In tó fi fọ̀rẹ̀ ẹ̀ mọ́, tọ́lọ́hun ó fi fọ̀ ẹ́ mọ́ níbi ibi tí ẹ ti jòkó tẹ́ ẹ ti sọ̀rọ̀ yìí, tó bá kù díẹ̀ kù díẹ̀ tẹ́ ẹ bá sọ ń bẹ̀ ni, bó o ló ṣe ṣàtúnṣe rẹ̀, ẹ bá lọ́dọ̀ àwọn shabab, lọ́dọ̀ àwọn àfáà, lọ́dọ̀ àwọn tí ó ti wà lẹ́nu kálukú nísìn ní àbá sọ̀rọ̀ bùṣe èyí táwa bá lọ́dọ̀ àwọn àfáà àgbà, subhana rabbika rabbil izzati amma yasifuna ni wasalamu alal mursalin walhamdulillahi rabbil alamin, òun la bá lọ́dọ̀ àwọn àfáà. Láti kò sí láburú mẹ́ subhana rabbika, gbogbo tá a bá sọ tá a bá fi sẹ́lọ̀, subhana rabbika, Ọlọ́run ó mọ́ kanga kanga kò ń bẹ́ làwọn àgbàlagbà ń ṣe. Wọ́n sì gbọ́lá fáwọn tó jíṣẹ́ bálùkù ayé Alukur'ani bó ṣe gbé wá. Àmọ́ nínú sunna Anabi wa Muhammad sallallahu ó rí subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Fi yanjú ọ̀rọ̀ òun la pè ní kafaratul majlis. Afẹ́ gbéǹde o, afẹ́ gbéǹde o, èdè ilé kéwú mo kéwú, afẹ́ gbéǹde o. Ó wà ní pé tó mímọ́ wọ Ọlọ́run ọba, mo sì a sì dúpẹ́ àkókò tá a lò, a jẹ́rìí pé kò sí ẹnìkan àfi ìwọ Ọlọ́run ọba, àwa foríjì lọ́dọ̀ rẹ o, àwa foríjì lọ́dọ̀ rẹ o. A sì wá tútú bá lọ pé dákun dáríjì ẹ̀yin, gbogbo ń tá a bá sì sọ, gbogbo ń tá a bá sì wí, ibi tá a bá fẹnu gún tí ó yẹ ká fi gún, mójú kúrò mi láì fi wá. Eléyìí òun ni ẹ̀kọ́, eléyìí òun ni ìmà, eléyìí ni ìṣesí. Ìdán gbólóhùn wa, ibi tá a ti lọ, àwọn àlàyé tá a ṣe fúnra wa yìí, ó jẹ́ àwọn àlàyé tí ó dá lórí pé albala'u muwakkalun bil mantiq. Ọ̀rọ̀ wa yìí, aburú mẹ́mẹ́, ó ń bí aburú, ó sì ń bìrì. Ká ṣọ́ ọ̀rọ̀, ká ṣọ́ ẹnu, ká ṣọ́ ìwà pẹ̀lú, kì í ṣọ̀rọ̀ nìkan, kì í ṣọ̀rọ̀ nìkan o, káwọn ìmọ̀ ká ọ̀rọ̀ ní ìwà pẹ̀lú, nítorí pé ọ̀rọ̀ sísọ lòun, ìwà tẹ́ ń wò ní ìran ọ̀rọ̀ kan lòun náà, bil ìṣàràtì, tó yẹ pé ìṣesí àbí ìtọ́ka ni òun náà dá lórí, méjèèjì jọ wà pọ̀ ní. Bá a ṣe ní ká ṣọ́ ọ̀rọ̀ ẹnu rẹ láti máa sọ, bẹ́ẹ̀ náà ni kò ṣọ́ ìwà, nítorí ìwà pé kéèyàn ṣọwọ́ lásán báyìí, ó lè da nǹkan rú lẹ́ẹ̀kan náà, tó bá jẹ́ pé nítorí ìbàjẹ́ ló fi ṣe. Gbogbo eléyìí tí a rí kọ́ ní àkókò yìí, tí a ṣàlàyé rẹ̀ fúnra wa nínú mọ́tọ́lọ́wọ́n àti ti àná Muhammad sallam fún gbogbo àlùmọ́ àtẹnikẹ́ni, ó jẹ́ Muslim, ó ṣe Muslim, gbogbo wa ní eléyìí lẹ́ẹ̀kọ́ mẹ́mbẹ̀ fún wa. Bá a bá ti ń sọ aburú, tá à ń fi aburú rẹ́lẹ̀, ká má gbàgbé pé man sanna sunnatan sayyi'atan, ẹnikẹ́ni tó bá la ọ̀nà aburú kan lẹ̀, fa alayhi wizruha, aburú bẹ́ẹ̀ rú bẹ́ẹ̀ wọ́n di ilé lórí o, wa wizru kulli man tabi'a, àti aburú gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé irú ìlànà bẹ́ẹ̀. Bó bá kó láyé, aburú yìí wọ́n máa tẹ̀lé lọ ni. Ọlọ́run ó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.